Èmi ò tiẹ̀ wá mọ nǹkan tá a fẹ́ ṣe sí o, nítorí ní ọjọ́ Monday tí mò ń bọ̀ níbi iṣẹ́, láti Kọ́lá bus stop.
Lágbàdo.
Bẹ́ẹ̀ ni, mo lọ sí Kọ́lá. So láti Kọ́lá dé ibi báyìí, wọ́n gbé ní ₦300.
300.
Èrò wá tò lọ báyìí.
Àpò kan àbọ̀.
Èrò lọ bí ọlá Ọlọ́run ni. ₦300, bóyá torí pé wọ́n rí pé èrò pọ̀ ní o, bóyá wọ́n kàn wò pé ó yẹ káwọn fi ayé nira wọn lára ni.
Ọmọọba Láyọ̀, ẹjá wò báyìí.
Kò yé mi.
Ní ẹnu lọ́lọ́ yìí, nínú ìròyìn, wọ́n ní ìpínlẹ̀ 16, 16 states, ni wọ́n ń ta epo wọn kọjá ₦145 àtijọba pé. Kódà wọ́n láwọn ìpínlẹ̀ kan ń tà á bíi Plateau, wọ́n lọ ń tà ní ₦168.
Àwọn kan ta ni wọ́n.
Tàbá sì wò ó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà là ń sọ̀rọ̀ àwọn marketer, àwọn petroleum marketers, wọ́n ní ó pé iye tí ìjọba ní àwọn ọmọ takìní yìí, wọ́n ní ò pé àwọn o. Orin wo là á kọ sígbẹ̀dù eléyìí?
Kò yé mi.
Torí pé epo yìí náà là ń rà látẹ̀yìn wá, wọ́n sì láwọn yọ subsidy. Ó dáa, ibo ni ohun tán yọ ń bi subsidy, kí la fi ń ṣe?
Wọ́n fi ń tọ́jú ara wọn. Wọ́n dẹ̀ lọ tọ́jú ẹ̀ pamọ́ sókè òkun. Nǹkan tí wọ́n ń ṣe nìyẹn o. Ọ̀rọ̀ ara wọn ni wọ́n fi ń gbọ́. Wọ́n fẹ́ máa tú ayé ọmọ wọn ṣe láti máa fi bà tẹlòmíì jẹ́. Wọ́n dẹ̀ fẹ́ máa bà tẹlòmíì jẹ́ láti fi tú ayé ara wọn ṣe. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ ṣùgbọ́n tá a bá ní àwò báyìí, ọmọ ọba Láyọ̀, ṣé kí lọ̀rọ̀ orílẹ̀-èdè yìí gbà báyìí? Ṣẹ́bọ ni àbẹ́tùtù àbádùrà? Torí pé n tó ṣe kókó, tó ṣe pàtàkì jù ni pé bí wàhálà bá ti dé, ọ̀nà àbáyọ la gbọ́dọ̀ wá o. Kí lọ́nà àbáyọ sí ti ń ṣẹlẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àìrówó oṣù, àìrí ebi tí ń pa àwọn èèyàn yìí?
Ọ̀nà àbáyọ ni wípé ká túbọ̀ máa rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùmarè kó lè kó wa yọ kúrò nínú wàhálà tá a wà yìí àti gbogbo rògbòdìyàn yìí. Nǹkan tá a lè ṣe nìyẹn o. Lẹ́yìn àdúrà, mi rò pé nǹkan míì tún wà tá a tún lè ṣe.
Ó dà, ńgbà tí gbogbo ẹ̀ wá di pé ó ń ṣe ségesège yìí, ààrẹ wa, ààrẹ Muhammadu Buhari, kọjá lọ sókè òkun fún ọ̀rọ̀ United Nations General Assembly, ń pé kó tún lọ wo bó ni ọ̀rọ̀ gbogbo orílẹ̀-èdè lágbàáyé ṣe ń rí, torí kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan o. Bí ṣe ń ṣe akéèbùtà ń ṣe móró mérò rà, bó ṣe wà ń líkì, bẹ́ẹ̀ náà ló wà ń gbàǹjà o. Wọ́n ní ó dáa pé bó o láṣẹ ṣe tọ́rọ̀ yóò fi yanjú ní gbogbo wọn tún bá lọ ní UN General Assembly. Ṣùgbọ́n tó yẹ ká wò ní kí gan làwọn àǹfààní ìrìn àjò yìí, torí pé látẹ̀yìnwá náà àìmọye ìrìn àjò náà ló ti ṣẹlẹ̀ o. Kí gan làwọn ń tá a rí jẹ lérè ń bẹ?
Èrè bíi báwo? Bí kò ṣe pé ìyà náà ni wọ́n tún fi ń jẹ wá. Ẹ̀gbọ́n ẹ̀yin ará ilé, kí ló lórílẹ̀‐èdè wa, kí ló wá káàkiri? Kí ló wá káàkiri? Wọ́n náà lọ sí òkèèrè láti lọ ṣe gbá, láti lọ ṣàwò. Kí ni nǹkan tó ń bá kiri? Ìjọ gbọ́ pé olórí orílẹ̀-èdè wa ó lọ sókè òkun láti lọ ta nǹkan àmúṣọrọ̀ wa.
Ìyẹn náà wà àkànú bẹ́ẹ̀ bọ̀, ṣùgbọ́n wọ́n ní táwọn bá dé ni pé nípa ẹ mọ̀ pé oríṣiríṣi ìmọ̀ràn náà ní í ṣẹlẹ̀. Àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ wa, wọ́n ní kán máa tà wọ́n iléeṣẹ́ kan gbé tí wọ́n bá ti tà tán, wọ́n ní àrò owó ṣèjọba. Ṣùgbọ́n wọ́n ní táwọn bá dé pé bóyá bí àwọn Nigerian Liquefied Natural Gas, NLNG, wọ́n láti àwọn nǹkan míì báwọn. Ṣùgbọ́n àwọn míì tún wò pé iléeṣẹ́ tẹ̀lé tà gan almost be ₦2 billion ní mú wọlé fún wa. Kí lẹ wá fẹ́ tà fún?
Kò yé mi o.
Yìí tàn ti tà tẹ́lẹ̀ bíi NEPA, National Electric Power Authority, tó di PHCN, láti PHCN wọ́n tà fáwọn oríṣiríṣi aládàáni. Kí gan la tí ìbájáde ń bẹ̀?
Kò yé mi rárá, mi tiẹ̀ mọ̀.
Torí pé a gbọ́dọ̀ ọ̀rọ̀ sukunukun ní kíní ojú sùnùkùn la sì gbọ́dọ̀ fi wò ó, torí bàbá dákẹ́, tara wa ó bá wa dákẹ́. N tá a gbọ́dọ̀ wò, ẹ̀yin ará ilé, ni pé lálàkọ́kọ́, a gbọ́dọ̀ fi àdúrà ran gbogbo àwọn tó jẹ́ olórí wa lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì, a ò gbọ́dọ̀ dákẹ́ o, torí pé gbogbo wa la jẹ́ gbọ́dọ̀ ronú pé kí làwọn tá a lè ṣe láti jẹ́ kí orílẹ̀-èdè kó tẹ̀síwájú. Àjọṣe gbogbo wa ni o, torí pé igi gan kò lè dá igbó ṣe. Àgbájọwọ́ báyìí la sì fi sọ̀yà, àjèjì ọwọ́ kan wọ́n ní ògbẹ́rù dórí. A ó kọjá sókè lọ́hùn-ún, kí làwọn èèyàn bá wa sọ nígbà tá a jáde lọ nípa gbogbo tá a jọ ń sọ lénìí, nípa ọ̀rọ̀ bí gbogbo orílẹ̀-èdè yìí ṣe rí, ebi ọ̀gàjà wọ́n mẹ́kẹ́, gbogbo ẹ̀ ló ń dà wá láàmú lórílẹ̀-èdè. Kí làwọn èèyàn bá wa sọ? Ẹ̀yin ará ilé, ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, ẹ farabalẹ̀ kẹ́ gbogbo tán bá wa sọ.